نحمده ونستعينه ونستغفره. نعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. ما يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، إن أصدق الحديث كتاب الله، خير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في نار. Adúpẹ́ fún Ọlọ́run ọba Allah, àtọ́lá ìkẹ́ àti ìgẹ̀ fún ńsẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn aráalé àtàwọn sàhábà rẹ̀, àti gbogbo àwọn tí wọ́n ń sapá sasẹ̀, tí wọ́n ń ṣe ìgbìyànjú lọ́sàn-án lóru, tí wọ́n ń tẹ̀lé ojú ọ̀nà rẹ̀ títí di ọjọ́ ìkẹyìn. Èyí tá a máa fi bára wa sọ̀rọ̀ ní alẹ́ yìí, òun náà ni alhuququ bayna zawjayn. A rí pé a ti bára wa sọ̀rọ̀ nípa àdìọ́kàn tó yẹ kóró tó yẹ ká ní sí Allah. Eléyìí náà ni ọ̀rọ̀ tí ń ṣe àkídà. Ṣùgbọ́n lẹ́yìn àṣálẹ́ yìí, èyí tá a fi bára wa sọ̀rọ̀, òun náà ni ìwọ̀ tí ń bẹ láàárín lọ́kọ láya, alhuququ bayna zawjayn. Nítorí pé bí ọkọ láwùjọ bó ṣe ní ìwọ̀ sí ìyàwó rẹ̀, bẹ́ẹ̀ náà ni ìyàwó náà ní ìwọ̀ lórí ọkọ. Bí a ṣe ní ìwọ̀ síra wa lẹ́dàá Ọlọ́run ọba síra wa, bàbá sọ́mọ, ọmọ sí bàbá, ọkọ sáya, aya sọ́kọ, àwa ẹ̀dá síra wa nípa alábàágbé wa, bá ṣe ní ìwọ̀ síra wa, bẹ́ẹ̀ náà la ní ìwọ̀ tó yẹ ká pé lórí ẹranko kó tó wá kan ẹ̀dá Ọlọ́run ọba. So nínú ìwọ̀ ẹ̀dá Ọlọ́run ọba síra wọn, abẹ́ rẹ̀ òun ni ìwọ̀ lọ́kọláya ń bẹ. Yẹn ni wípé ìwọ̀ tí ń bẹ láàárín ọkọ sí ìyàwó rẹ̀. Bákan náà ni ìwọ̀ tí ń bẹ lọ́dọ̀ ìyàwó sí ọkọ, tẹ́lẹ̀ yìí yóò mọ jẹ́ ojúṣe ara wọn síra wọn. Nínú nǹkan tí à ń bá yí láwùjọ tó ṣe pé kò sí nǹkan tó jẹ́ ká mọ bá nǹkan yìí yí, òun náà ni ìṣẹ́rípa kúrò níbi ẹ̀sìn Ọlọ́run ọba. Kí wá ní nǹkan tá à ń bá yí tí okùnfà rẹ̀ jẹ́ ìṣẹ́rí kúrò níbi ọ̀rọ̀ Ọlọ́run ọba? Òun náà ni ìfiwọ́ ara wa gbólẹ̀. Ọmọ ó ń fi wọ bàbá rẹ̀ gbólẹ̀ tí ó ti ẹ̀ bìkítà. Bákan náà ni bàbá kò ṣe ojúṣe rẹ̀ lórí ọmọ mọ́ tí ó bìkítà. Ọkọ kò bìkítà ìyàwó rẹ̀ wípé ṣé ó ń jẹun bó ṣe yẹ kó jẹ, ó ń mu bó ṣe yẹ kó mu, ó ń wọ̀ bó ṣe yẹ kó wọ̀. Gbogbo àwọn eléyìí ọkọ ò bìkítà ìpé kó nǹkan ṣáà ti wọlé, kó ń ṣe ìwọ tinú yàrá, tó ń bá dẹ̀ ti parí ìyẹn, ó ti tán nìyẹn. Bákan náà ni ìyàwó náà ó wà ní ẹni tó jẹ́ pé ó ń fi ìwọ ọkọ rẹ̀ ráre, kò ṣe àmójútó eléyìí. Inú nǹkan tó dẹ̀ ń ṣe okùnfà rẹ̀ òun ní pé a ti ṣẹ́rí kúrò níbi ìpìlẹ̀ ẹ̀sìn wa. Torí pé nínú nǹkan tí ẹ̀sìn tó ṣe àmójútó dáadáa, òun náà ni ọ̀rọ̀ alhukuk, ìwọ̀. Ìyẹn ni pé ìwọ̀ wa síra wa, lẹ́yìn tá a ti pé ìwọ̀ wa sí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. So nínú ìwọ̀ wa síra wa, òun ni ẹni tó ti níyàwó ńlé kó ṣe ojúṣe rẹ̀ síyàwó rẹ̀, ẹni tó ti lọ́kọ kó náà ṣe ojúṣe rẹ̀ sọ́kọ. Ṣùgbọ́n àwa ní mọ ilé bí kò ṣe ká mọ nǹkan tó Ọlọ́run ọba sọ tí Anábì sallallahu alaihi wasallam ń sọ nípa rẹ̀. Yẹn náà ni nǹkan tí ẹ̀sìn sọ nípa ìwọ̀ ara wa síra wa. Àárí Allah subhanahu wa ta'ala ó sọ nínú àyà al-Qur'an suratu Rum pé wa min ayatihi An khalaqa lakum min anfusikum azwaja litaskunu ilayha wa ja'ala bainakum mawaddatan wa rahma inna fi dhalika la'ayatin liqawmin yatafakkarun. Nínú àmì ẹni ó ṣe láàárín ọkùnrin àti obìnrin tó ṣe pé tí Ọlọ́run ọba ò bá fi àmì kan síbẹ̀, àwọn méjì lè kọ̀yìn síra wọn tí wọ́n mọ ètì ara wọn lọ láéláé. Ṣùgbọ́n Ọlọ́run ọba ò wá ṣe bẹ́ẹ̀. Ó ní nínú àmì Ọlọ́run ọba an ja'ala bainakum wa min ayatihi an yaj'al bainakum mawaddatan wa rahma. Wípé nínú àmì rẹ̀ òun ni wípé ó ṣe yín lọ́kọ àti aya. Kò wá ṣe yín lọ́kọ àti aya lásán, ó wá fi mawadda, ìfẹ́ àti ìkẹ́ àti ìláàánú ara ẹni ó fi sáàrin yín. Bákan náà wá ní litaskunu ilayha, obìnrin tá a fi ṣe ìkẹ́ fún ọkọ kó lè bá a máa sinmi sí ìyàwó rẹ̀. Lẹ́yìn ilé Ọlọ́run wá fi mọ níbẹ̀, ó wá ṣe kí ẹ láàánú ara yín, kífẹ́ ń bẹ láàárín ara yín. Ìfẹ́ tó wá ń bẹ níbẹ̀ yẹn, Allah Ta'ala ní eléyìí ó wà nínú àmì Ọlọ́run ọba àlekè ọlá. Tó pé tó bá wà nínú ọlá Ọlọ́run pé kéèyàn kórìíra ara yàn, kò sí nǹkan tí yẹn ó lè fi fà á. Nínú àwọn tó máa ní ṣé ọmọbìnrin yẹn ló fẹ́ fẹ́ ni, kò má wọ́ọ̀rì, àwọn máa bẹ́ jó kinní kan pọ̀ táwọn máa so pọ̀. Gbogbo oògùn ló máa ní expiry date. Nígbà tí wọ́n bá bẹ́ jó pọ̀, tó bá ìjọ tó bá expire báyìí, tó ju obìnrin yẹn bá ká, ọjọ́ náà ni ìjà yẹn máa bẹ̀rẹ̀. Ṣùgbọ́n Allah òun ò fi expiry date sí. Ó ní òun lòun fi ìfẹ́ sáàrin yín, òun lòun fi àánú sáàrin yín. Ipa eléyìí àmì wá ní fún ẹni tó bá ní ọpọlọ láti rò. Sínú àmì Ọlọ́run ọba níbẹ̀ òun wípé ó ṣe ní nǹkan tó ṣe pé àwa méjèèjì àdí ẹni tá a mọ̀ gbé pọ̀. Eléyìí wá láti ìran ọ̀tọ̀, eléyìí náà láti ìran ọ̀tọ̀. Ọlọ́run bá wá pa yín pọ̀ ní ẹni tí ẹ mọ̀ gbé. Ìwà mọ̀ gbé pọ̀ yẹn, Ọlọ́run wá fi ń lẹ̀ lásán yẹn lọ́kọ láya. Ó wá ṣe àwọn nǹkan nǹkan nínú àwọn nǹkan tí ó jẹ́ kí ìgbésí ayé wọn lọ́kọ láya kó máa rọrùn fúnra wọn. Torí pé tí Ọlọ́run ọba ò bá fi eléyìí lọ́lẹ̀, àárí níbi tí ìyàwó ti máa ní à níbi táwa ti wá o, nǹkan báyìí làwa máa ń jẹ o, èmi ò lè bá ń jẹ eléyìí níbí, kò ní ṣe àfaradà. Àárẹ̀ yìí tọkọ náà ni irú èwo ni wọ́n gbé dé yìí, ṣé karambà nínú ìwọ ni? Tó yẹ pé ọkọ náà dẹ̀ máa tàtàrà wípé eléyìí tiẹ̀ yàtọ̀ sí ìran àwọn, yóò dẹ̀ fi ìnira yìí máa mú obìnrin. Ṣùgbọ́n kí eléyìí má bàa wà níbẹ̀, Allah subhanahu wa ta'ala wá fi ìwọ̀ tó ṣe pé a ní láti máa pé fúnra wa, tó jẹ́ kí ìfẹ́ yẹn kó máa ṣe àlékún lábẹ́ ara wa síra wa. Bákan náà àánú yẹn kó máa ṣe àlékún fún ọkọ síyàwó ni ìyàwó náà sọkọ. Ṣé ọ̀nàlá ní inna fi dhalika la ayatin liqawmin yatafakkarun. Pé inú eléyìí tẹ́ rí yẹn, àmì ń bẹ́ẹ̀ fún ẹni tó bá ní ọpọlọ láti rò. So lára àmì tó wà níbẹ̀ òun náà ni àwọn tó ṣe pé wọn ò tiẹ̀ tán ara nì kankan, wọ́n dẹ̀ di ẹni tó di ọ̀rẹ́ ayò. Ṣùgbọ́n nínú àwọn nǹkan tí ó wá jẹ́ kí nǹkan yẹn rọrùn, ànábì sọ, Allah subhanahu wa ta'ala sọ, èyí tó dẹ̀ jẹ́ ìpìlẹ̀ rẹ̀ òun nìkan tí Allah ta'ala sọ nínú àyà al-Qur'an yẹn, lọ́kùnrin sóbìnrin, lóbìnrin sọ́kùnrin, pé wa ashiruhunna bil ma'ruf. Ó ń sọ fún ọkọ pé ìyàwó ẹ̀ torí ìfẹ́, nǹkan tí ó jẹ́ kífẹ́ máa wà láàárín yín tẹ́ fi bá yín kalẹ̀, òun náà ni wa ashiruhunna bil ma'ruf, ẹ máa bá wọn lò pẹ̀lú dáadáa. Ìyẹn ni pé ẹ kọ ìhà dáadáa sí àwọn ìyàwó yín. Ẹ gbọ́dọ̀ sọ àwọn ìyàwó yín di ọ̀tá nínú ilé tẹ́ wà. Ẹ dẹ̀ gbọ́dọ̀ sọ wọ́n di ẹrú lábẹ́ yín. Bákan náà ni ẹ gbọ́dọ̀ sọ wọ́n di nǹkan tí ò já mọ́ nǹkan kan tó yẹ pé wọn ò tiẹ̀ ní yàtọ̀ sí ẹranko lábẹ́ yín.
Nígbà tẹ́ ẹ bá ti jẹ nídìí àǹfààní ẹranko, kẹ́kí mọ́lẹ̀, bóyá bí ẹṣin ni, kẹ́gùn lọ bí tẹ́ ẹ bá fẹ́. Pé nǹkan tí ò ní jẹ́ kíyàwó yín kó rí bẹ́ẹ̀ yẹn, ó ní kí yẹn padà sí ìpìlẹ̀ yẹn, pé ìbá wọn lò pẹ̀lú dáadáa. Pé àṣà àǹtakọ̀rọ̀ ò minhunna shay'an. Tẹ́ ẹ bá kórìíra kankan lára wọn, pé ó ṣeé ṣe kó ṣe pé kọ́lọ́wọ́n ọba àlekè ọlá, nǹkan tẹ́ kórìíra yẹn ó jẹ́ pé nǹkan tó dáa jù yẹn lọ ó ń bẹ lára wọn. So eléyìí ó wà nínú ìpìlẹ̀. Ẹ wá rí ìpìlẹ̀ yìí tá a mọ̀ pé òun náà ní ìfẹ́. Ìfẹ́ ò wá déédéé wà, àfi kó ṣe pé àwọn nǹkan tí yóò jẹ́ kí ìfẹ́ yẹn máa dàgbà, ìyẹn ó máa ṣiṣẹ́ tọ̀. So inú àwọn iṣẹ́ tí yóò wá máa ṣe tọ̀ ó ní pé ìyàwó ó ní láti ṣe ojúṣe rẹ̀ sí ọkọ rẹ̀. Bákan náà ni ọkọ náà ní láti ṣe ojúṣe tiẹ̀ síyàwó. So àwọn ojúṣe yìí tó ní ṣe pẹ̀lú ìwọ̀, àwọn náà nìkan tí a bára wa sọ lálẹ́ yìí. Àkọ́kọ́, ká gbé látọ̀dọ̀ ọkọ sí ìyàwó rẹ̀ pé kí ni àwọn ojúṣe rẹ̀ síyàwó. Yẹn náà ni pé kí làwọn ìwọ̀, àwọn ẹ̀tọ́ ìyàwó tí ò gbọ́dọ̀ fi dùn. Tó pé tá a bá gbọ́ àwọn ìròyìn tí wọ́n máa ń sọ ní gbogbo ìgbà, bóyá ìròyìn kàyéfì ni àbí ìròyìn kókó inúwé ìròyìn ni, àwọn ìròyìn míì, wọ́n ní alágbájá ó kọ ọkọ rẹ̀ o. Kí ni nǹkan tó ṣe okùnfà ìmọ̀ kó ìyàwó tó bá ti di ọ̀rọ̀ court, ọmọ àdìpá àwọn méjì ó mọ̀ pàrọ̀ mọ́ra wọn. Yẹn ó ní ọkọ òun látijọ́ tó ti fẹ́ òun báyìí, gbogbo ìgbà ló máa ń nà òun, ìpè kò tí ẹ fi ọjọ́ kan sinmi tí ó nà òun rí. Sọ ilé wọn ni tó látàrí ẹ̀, òun náà fẹ́ ṣe, òun fẹ́ káwọn túká. Tọkọ náà bá máa wá, òun náà máa wá ọ̀rọ̀ ńláńlá kan tó ní lájọ́ tó ti fẹ́ sìnà lòun mọ̀ tó máa ń ṣe gbogbo ìgbà, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà wá ní òun fẹ́ rẹ̀, òun fẹ́ kán separate àwọn. Sọ èèyàn wà máa ti kẹ́sí gbá, ó dà pé irọ́ wà nù ọ̀rọ̀ àwọn ẹni yìí sí ara wọn o. So ṣùgbọ́n nǹkan tí eléyìí ń tọ́ka sí òun náà ni wípé ìkànnú wọn, wọ́n ń fi ẹ̀tọ́ ara wọn dunra wọn. Ìmọ̀ kó ṣe pé ìyàwó ló ń fi ẹ̀tọ́ ọkọ dùn, torí pé gbà míì ní ọkọ á ní nǹkan ẹyọ kan tó mú ìjà wá láàárín àwọn, òun náà ni wípé ọ̀rọ̀ oorun ni. Ìpè kò kí ń gbà ní gbogbo ìgbà tóun bá ti ní ó yá báyìí, kò ní gbà fóun ni. So eléyìí ló máa ń ṣokùnfà ìjà. So ìyàwó náà máa sọ ìtẹ̀ wọn ní ìka ẹyọ kan tó máa ń sábà mú jà wá ni pé ó ti fẹ́ sọ òun di aṣọ, ó máa ń gbó ní gbòkúgbò ni. Wípé eléyìí náà ni ó ti wá sú òun débi wípé òun wá máa ń béèrè lọ́yìn gbogbo pé ṣé oúnjẹ ní kinní ni, pé so òun fẹ́ kí wọ́n separate àwọn. Ṣùgbọ́n eléyìí inú nǹkan tí ò ní jẹ́ kí eléyìí máa ṣẹlẹ̀, òun náà ni kí èèyàn mọ ìwọ ara wọn fúnra wọn. Eléyìí kọ́kọ́ kó mọ ojúṣe rẹ̀ síyàwó ẹ̀, tí í ṣe ìwọ̀ ìyàwó rẹ̀ lórí rẹ̀. Bákan náà ni kíyàwó náà dẹ̀ mọ títí ẹ̀. So àkọ́kọ́ nínú àwọn ìwọ̀ tó ṣe ká mọ̀, pàápàá jùlọ tí ọkọ ní láti mọ̀ tí yóò mọ̀ pé lórí ìyàwó rẹ̀, òun náà ni husnu isharati wa mu'amalati zawja. Ìyẹn ni ìbáàlò dáadáa, ìyẹn ni ìfararora ẹni ní ti dáadáa. Nǹkan tí yẹn bá mọ̀ ní dáadáa, ó gbọ́dọ̀ mọ̀ tari rẹ̀ síyàwó rẹ̀. Bóyá ọ̀rọ̀ gbólóhùn nìyẹn mọ̀ ní dáadáa ni, Allah Ta'ala ní qawlun ma'rufin, wípé gbólóhùn dáadáa tí yẹn ń sọ lẹ́nu, khairun min sadaqatin yatba'uha adha, ó láǹfààní ju sọ́dákọ̀ tí yẹn ń ṣe. Sọ pé sọ́dákọ̀ tó ń ṣe yìí yatba'uha adha, ìnira ló fi ń tọ̀ ọ́ lẹ́yìn. Ẹni tó ṣe dáadáa fún, ìwọ ló fún un lásọ, ó ní ẹṣẹ́ àgbà, wàhálà yín ti pọ̀ ju gbogbo àná ẹ̀ mọ̀ wọn tọrọ. Ó dẹ̀ ló ṣe lóore ni o. Àbó gbóúnjẹ fún un, ó ní ẹṣẹ́ àgbà, oúnjẹ eléyìí ẹtúmọ̀ wà lọ́la wọn o, torí dàgbé wàhálà yín fẹ́ pọ̀. Wọ́n ní gbólóhùn eléyìí yìí tí yẹn ń ṣe yìí, ìnira ònìyàn fi ti sọ́dákọ̀ yẹn lẹ́yìn. So pé gbólóhùn pẹ̀lẹ́ kò tí ṣe kí nìyẹn, a mọ̀ tú ìbínú palẹ̀. So lọ́kọ ó ní láti bá ìyàwó rẹ̀ lò dáadáa, ní ìbálò pẹ̀lú gbólóhùn ẹnu, ní ìbálò pẹ̀lú ìhùwàsí, àti ní ìbálò pẹ̀lú àwọn nǹkan tí yẹn náà mọ̀ wípé nǹkan báyìí o, nǹkan tí yẹn ń pè ní dáadáa ni. Torí ẹ̀ tó máa ń sọ̀rọ̀ nípa dáadáa, Ànábì sallallahu alaihi wasallam ó jẹ́ ká mọ̀ pé nǹkan tí yẹn bá mọ̀ wípé àwọn èèyàn tó bá báyàn nídìí rẹ̀, wọ́n máa yàn lórí ẹ̀yẹn ní dáadáa. Èyí tí yẹn bá dẹ̀ mọ̀ wípé táwọn èèyàn bá ríyàn lórí nǹkan yìí, wàá ìwọ gan wọ̀kárí ìta àyàn tọ́lẹ̀ àlẹ́ iná, ó fẹ́ káwọn èèyàn ká ẹ lórí nǹkan yẹn, wàá pa ìwà ìṣẹ̀lélẹ̀ eléyìí ò dáa. So ọkùnrin tó ń gbáyàwó rẹ̀ lójú kò ṣe husnu al-ishra pẹ̀lú ẹ̀, ìyẹn ní ìbáàlò kò bá lò dáadáa. Torí ẹni tí ò báyàwó ẹ̀ lò dáadáa kò ní fẹ́ pé kò mọ gbáyàwó òun lójú kọ́rẹ́ kan wá dé. Nígbà tọ́rẹ́ ẹ̀ bá dé tó bá bá a lórí wípé ó náyàwó ẹ̀, tí ẹ̀ náà bá kọ́ndẹ́mù ẹ̀, kí ẹ̀ náà bọ́ iná àtẹ́lù ìyẹn gan aláìdáa ni. Ṣùgbọ́n ẹni tó bá ṣe ilé tó bá yẹ pé ó ní ẹ̀rí ọkàn fúnra ẹ̀ ló máa sáré sọ pé alágbèjà mọ́tòjú ti mi sáré lójú ẹnu lójú ẹnu mọ́ bínú. So eléyìí wọ́n tó mọ̀ wípé nǹkan tí ó ṣe yẹn in the first place kò tiẹ̀ da rárá. So eléyìí kí wá ní nǹkan tó ń ṣe fún? So nínú èyí tí yẹn fi ń báyàwó lò lára ìwọ ìyàwó lórí èèyàn, òun ni kí yẹn bá a lò pẹ̀lú dáadáa. Òun lànàbí fi ṣàlàyé nínú ìbá ìyàwó lò dáadáa, ìyẹn ó máa tújú ká sí i, kò sí pé wàá máa fajúro ní gbogbo ìgbà nígbà tó o bá ń bínú. Ìbínú ẹ tó bá ṣe pé o fẹ́ àmọ̀ràn rẹ̀ ni, o lè ṣe àrẹ̀ pẹ̀lú ìyàwó rẹ̀. Tó o bá ìyàwó ẹ tó o bá dẹ̀ fẹ́ àmọ̀ràn rẹ̀, kò ní ìdí kó o tún wá fi ìbínú yẹn kó wá máa fi react pẹ̀lú ẹ̀. Ìmọ̀ òun wọlé bọ̀ ni ìyàwó ẹ káàbọ̀, kó kàn tarí ẹ̀ dànù ni. Ṣé irú eléyìí ìwà burúkú ni? Torí ẹni tó ń bínú sí kò sí ń bẹ̀ yẹn, ó kàn gbé ìbínú ẹ̀, ilé yẹn ń pè ní transfer aggression. Ó délé, bóyá ẹnìyẹn ti ẹnìkan tiẹ̀ ló nà ẹ́ níta ni, ó kan àwọn òòjà, ó wá délé, ìyàwó ẹ̀ ń kàn sàlámù alékò rẹ̀ tí í dànù. So eléyìí lára ìwà tí ò dáa ni. Kò wá sí obìnrin tí yóò máa fi irú eléyìí bá lò tí inú ẹ̀ ó máa dùn lábẹ́ ọ̀dẹ̀dẹ̀ ọkọ. Torí ẹ nínú husnul mu'ashara àbí ìbára ẹni lò nínú èyí tó fi ń dáa jùlọ, òun ni kí ẹ máa tújú ká pẹ̀lú ìyàwó, gbólóhùn pẹ̀lẹ́ kí ẹ máa sọ sí, ìwà dáadáa kí ẹ máa fi bá a lò, àwọn nǹkan tí ẹ máa wù níwà tí ó bá nínú jẹ́, èèyàn ó jìnnà sí eléyìí. Nínú èyí tí èèyàn tún gbọ́dọ̀ ṣe àmójútó tí ó tún máa fi bá ìyàwó lò, òun náà ni èyí tí Allah subhanahu wa ta'ala ó ṣe àlàyé fún wa nínú àyà al-Qur'an pé yá ayyuhal ladina amanu kú anfusakum wa ahlikum nara. Yẹni wípé ìmọ̀ dáàbòbò ìyàwó èèyàn níbi ọ̀rọ̀ ẹ̀sìn, kí èèyàn máa ṣẹ́rí rẹ̀ padà sí tọlọ́run ọba, eléyìí wà nínú ojúṣe ọkọ lórí ìyàwó. Torí pé ìgbà míì wà àtọkọ àti ìyàwó, Ọlọ́run akádàrá pé káwọn méjèèjì jọ gbẹ́sìn yé. So eléyìí Ọlọ́run ló kádàrá rẹ̀ bẹ́ẹ̀. Gbà míì wá wà tó ṣe pé ìyàwó ò ní gbẹ́sìn yé, ọkọ ni ó gbẹ́sìn yé. Ó ti di ojúṣe ọkọ pé ó gbọ́dọ̀ jẹ́ kí ìyàwó rẹ̀ náà gbọ́ ẹ̀sìn yé. Torí ẹni Allah ní kú anfusakum wa ahlikum nara, ní pé dáàbò bo ẹ̀mí ara rẹ̀, yẹni pé dóòlà ara rẹ̀, wa ahlikum àtàrà alẹ́ ẹ̀ kó níbi iná, iná ẹlẹ́ta ìlérò, wàkúdù annasu wal hijara, tó yẹ pé nǹkan tá a máa fi kó iná yìí, òun náà ni àwọn èèyàn àti àwọn òkúta. Òun ni Allah ní ẹ̀yin o, ìgbà tó ń sọ fún àwọn kèfèrí, innakum wa ma ta'buduna min dunillahi hasabun Jahannam. Ẹ̀yin àti nǹkan tẹ́ ń sìn nínú àwọn òkúta tẹ́ kó kalẹ̀ àbáwọn ère tẹ́ fòkúta gbẹ́, hasabun jahannama, wípé àwọn nǹkan tá a tó lókúta àti nǹkan tá a fi kó náà lọ́jọ́ gbéǹde alkiyama ni. Eléyìí tí wọ́n wá fi kó náà yìí, èyí tí ò wá ní jẹ́ káwa náà wà nínú àwọn nǹkan yẹn, òun ni kí ìyẹn dáàbò bo ẹ̀mí ara ẹ̀. Ìwọ tó wá ń dáàbò bo ẹ̀mí ara ẹ̀, eléyìí ò gbọ́dọ̀ mú un mọ́ lórí ara ẹ̀ nìkan. Eléyìí kọ́ńpọ́sì, ó jẹ́ ọ̀ranyàn lórí ara alẹ́ ẹ̀ náà. Ara alẹ́ èèyàn tá à ń sọ, òun náà ni ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀. Torí wípé Allah subhanahu wa ta'ala nígbà tó ń rán ànábì níṣẹ́, nínú àwọn nǹkan tó fi kọ́ ànábì lọ́rùn, ó ní pé àwọn tó jẹ́ àwọn fámìlì rẹ̀ yẹn náà ni àwọn ará ilé rẹ̀, yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ìyàwó àtàwọn ọmọ.
Àwọn eléyìí ni yóò ṣẹ́rí wọn padà sí ẹ̀sìn Ọlọ́run. Sọ eléyìí nínú nǹkan tí yẹn gbọ́dọ̀ fi bá ìyàwó lò, òun náà ni ẹ̀sìn. Torí pé ìpìlẹ̀ ìfẹ́yàwó tánàbí ní ká mọ̀ wò lára obìnrin, tọkùnrin ní láti wò. Bákan náà tóbìnrin náà ní láti wò lára ọkùnrin, òun náà ni ẹ̀sìn. Wípé oríṣi làwọn èèyàn ń wò, àwọn èèyàn á wò pé ọmọbìnrin yẹn ó rẹwà gan, àbí kóbìnrin náà wò pé àfà yẹn ó hánsì gidi gan, kò sí láìfi níbẹ̀ tó bá rí eléyìí. Àbí kó tiẹ̀ tún wo pé ọkùnrin yẹn ó lówó gan, kò sí láìfi níbẹ̀. Kó tún wọ àwọn nǹkan míì nínú àwọn nǹkan ilé ayé tó lẹ̀ mọ́, ṣùgbọ́n àwọn nǹkan yìí kò gbọ́dọ̀ wá ga lọ́kàn ju tọlọ́run ọba lọ. Pé èyí tí wàá wá gbé sókè gbogbo ẹ̀, òun náà lẹ́lẹ́sìn. Torí ẹ̀ lànàbí ni wọ́n tó bá mú ẹlẹ́sìn, òun lò ní fọwọ́ mú òfo, lò ní fọwọ́ bólẹ̀. So wọ́n tó wá kọ̀nsídà ẹwà lára ìyàwó, tó bá yá ẹwà máa padà fade. Àbí tí wọ́n náà wò pé àfáà yẹn ó wá ń sì gidi gan o, ó kún pa látòkè délẹ̀ ni. So gbogbo eléyìí tó bá yá ẹwà ṣe kí ni, apàrẹ kọ́lọ̀ rẹ̀, àwọ̀ rẹ̀ tó ń wò á padà ṣá. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan tó bá dúró tọ́lọ́run ọba tí ò ní tán tó máa ṣẹ́kù lára rẹ̀, òun náà ni ẹ̀sìn. Torí ẹ̀ lànà bí ní fàvàr bìdáàtì dín, wípé ẹlẹ́sìn òun náà ni kò ṣàlẹ́ṣà tẹ́rìbàtì àdák, kò má bàa fọwọ́ rẹ̀ mọ́fo. So nǹkan tí ò ní jẹ́ kí ìfọwọ́ mọ́fo, òun náà ni kí yàn fẹ́ ọkọ tí ò tẹ̀ ní sọ̀rọ̀ ẹ̀sìn rárá, òun náà ni yóò mọ̀ mutí, yóò mọ̀ jalè, yóò mọ̀ tẹ́wọ́. Ó ní ọkùnrin kan ní bóyá bíi last week ní àbí early this week, wọ́n lòun ló burú jùlọ nínú àwọn tí wọ́n ń jí àwọn èèyàn gbé, àwọn ajínigbé. So gbàtà máa wá fi ààrẹ ìtẹ̀tàn mú, ó wá bẹ̀rẹ̀ sí ní mọ kábàámọ̀, ó wá ń ká bòròbòrò. So inú àwọn nǹkan tó wá ń sọ yóò ní alágbájá náà wà ń bẹ̀, tàmẹ̀dù náà wà ń bẹ̀. Kódà gan gbàtó tó rí ti bàbá rẹ̀, ó ní gbàtí bàbá òun kọ̀ òun lọ́mọ, gbà ẹnu tó wá bẹ̀rẹ̀ olè ní àwọn bẹ́ẹ̀ sí ní mọ jí àwọn èèyàn gbé. Òun dẹ̀ ní dọ́là lòun máa ń gbà owó láńlá ni tó jẹ́ inú wà burúkú. Àwọn gbà tí àwọn ọlọ́pàá mú ó bá bẹ̀rẹ̀ sí ní máa kà, wọ́n wá gbé investigation lọ́dọ̀ ìyàwó rẹ̀. Nǹkan tó béèrè wọ́n ní ọkọ ẹ, ǹjẹ́ o mọ̀ pé nǹkan báyìí báyìí báyìí? Ó ní òun ò mọ̀ pé láti ọdún tí ń bá gbé. Àwọn tó ń jẹ́ oníwèé wọn fi àwọn onípépà wọn fi ṣe ẹgbẹ́ yìí náà wò náà, ẹ wo ayé obìnrin lóde. Ọkọ rẹ̀ tó ti ń bá gbé tipẹ́, tó ti bí ọmọ mẹ́rin fún ọmọ márùn-ún, ó wá sọ pé òun ò mọ̀ pé ó máa ń jí ni gbé ni, òun ò mọ̀ pé ó lè ló ń jà ni. Ó ti fi hàn pé owó ló bá lọ ni. Ó wá di ẹni tó wá ń kábàámọ̀. Sotori ẹ̀ náà ní fàvà bìdáàtì dín, pé ṣá ẹlẹ́sìn ṣá ẹlẹ́ṣà kò mọ́ bá fọ́ bólẹ̀. Ẹlẹ́sìn yóò rí pé ìjáàbò ẹ kò bólẹ̀ dáadáa, tí ó mọ̀ pé é sí nípa ó dà pé ìjáàbò yìí ti ń dínkù. Àbí kó rí pé obìnrin kàkà tí ó mọ̀ fi gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, orin nìkan ni ìmọ̀ kó fi sórí fóònù. Àbí kó yẹ pé tẹlifíṣàn ló wà mọ̀ wò, ya kíní ẹ̀ ní dáná ni ẹ wò, ẹ ṣáàjì kan parí gàwátì àti rẹ́rẹ́ tó máa jẹ Hajj. So ìyẹn gbogbo àlámọ̀rí ẹ̀ kò wá ju tẹlifíṣàn lọ. Orúlẹ̀ lásìkò kọ́ bí mẹ́wàá gbẹ̀yìn ló wà, kí ní tẹ́ inú yẹn náfìlà ni? Ẹ wo, mo ti yan náfìlà lálẹ́ kí n tó sùn, ẹ ṣáàjì kí n parí. Àmàlẹ́ tó máa jẹ Hajj inú ilé ìta ń bá lọ yìí, torí ẹni tó fẹ́ jẹ Hajj tó fẹ́ wò kò wá mójútó ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀. So eléyìí ọkọ náà wà ní fìyàwó ẹ̀ lọ́rùn lẹ̀ ni. Inú eléyìí náà ni wípé ìyẹn ń ṣe ojúṣe èèyàn lórí ìyàwó. So lára ojúṣe ọkọ lórí ìyàwó, ó ń ní kó fi ẹ̀sìn mọ́, torí ìyàwó tó fẹ̀sìn mọ́, òun náà ni ẹni tó ṣe pé máa bẹ́ ẹ kalẹ̀, yóò ṣe sùúrù pẹ̀lú ẹ. Tó bá rí kùdìẹ̀kudiẹ rẹ, òní ó lè pè é sákèésí. Tó bá dẹ̀ rí nǹkan tó ṣe pé ó ń bànú jẹ́, ó máa pè é tí ó dẹ̀ sọ fún ẹ, kò tí ò wá nídìí pé ẹ wà á lọ tẹra yín sí kóòtù mẹ́rin wàá mọ parọ́ mọ́, òun ó mọ parọ́ mọ́ ẹ. At the end of the day, ẹ máa ṣe kí ni, ẹ máa padà wá túká náà ni. Ìtúká tẹ wá túká, ẹ túká ní rọrùn. Ẹ ti nígbà tó ní káàkó ẹ ti yára yín pẹ́rẹpẹ̀rẹ, ìwọ ti bu, ìwọ ti bàjẹ́, òun náà ti ṣe kí náà ti bàá jẹ́. So eléyìí wọ́n ní lára èyí tọkọ ní láti ṣàmójútó lọ́dọ̀ ìyàwó rẹ̀, òun ní kó fi ẹ̀sìn mọ́. Kò wá ṣe ìyàwó nìkan, àti àwọn ọmọ náà. Nínú èyí tí ọkọ tún gbọ́dọ̀ ṣàmójútó rẹ̀, Ànábì sallallahu alaihi wasallam ó ṣe àlàyé fún wa, ó ní Kí ọkọ kó máa pàyàwó láṣẹ. Nínú ìpàyàwó láṣẹ yẹn, òun ni nǹkan tọ́lọ́run bá rán, pàápàá jùlọ tó jẹ́ ojúṣe títí ìyàwó, kó tún máa rán létí pé eléyìí lójúṣe ẹ̀, eléyìí lójúṣe ẹ̀ sọ́lọ́run, eléyìí náà dẹ̀ lójúṣe ẹ̀ sí èmi tí mo jẹ́ ọkọ gan fún ẹ. Then nínú ètò ìyàwó tó tún jẹ́ ẹ̀tọ́ ìyàwó lọ́dọ̀ ọkọ, tí í ṣe ojúṣe ọkọ lórí ìyàwó rẹ̀, òun náà ni tó bá ní ju ìyàwó ẹyọ kan lọ, kó ṣe kí ni? An ya'dila baynahuma, kó ṣe dáadáa láàárín àwọn méjèèjì tó bá yẹ pé méjì ni wọ́n. Aw baynahunna, tó bá ṣe pé wọ́n ju méjì lọ. Nínú nǹkan tí máa ń sábà fa ìtúká láàárín lọ́kọláya, òun ni ìgbà míì obìnrin á ní òun àti ọkọ òun nìkan ni, me and my love ni. Tó bá di pé ẹnìkan ẹnìkẹta wọlé, yóò ní àfà, ibi tẹ́ bá dé yìí, ẹni láti wà kẹ́fù gan-an. Ẹwà àtìgbà tá a ti ń bára wa bọ̀, ṣé ẹ mọ̀ pé ilé tó wà ní wa yìí náà lè ṣu bẹ̀? Ó ṣe ṣu bẹ̀. Òun náà ìyàwó lòun náà, bí wọn náà ṣe jẹ́ ìyàwó. So tọ́lọ̀ bá wá kádàrá wípé kọ́kọ́ ẹ ti fẹ́ tó ti sọ́ di ìyàwó, ó gbọ́dọ̀ wá wò ó níwò bí ẹni wípé òun wá inferior, ó kéré sí ẹ débi wípé Àbíkẹ́ wò ó pé ẹni yìí kéré débi wípé ẹ wà mọ̀ fẹ́ kà kún ẹrú láàárín yín. Pẹ̀lẹ́ kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. So Allah subhanahu wa ta'ala ó jẹ́ kó yé wa wípé ọkùnrin kò rọrùn láti ṣe kí ni an ta'dilu bayna nisa walau arastum. Kókó kó ṣe pé ẹ ṣe ní ìgbìyànjú pé a fẹ́ ṣe déédéé, mo fẹ́ ṣe déédéé láàárín obìnrin. Wípé eléyìí kìí ṣe nǹkan tó rọrùn ní èyí tó bá ní í ṣe pẹ̀lú ọkàn. Ìfẹ́ ó lè wà pé kó fẹ́ràn ilé ìjọ eléyìí lọ, ṣùgbọ́n níbi dáadáa déédéé yẹn ó gbọ́dọ̀ wà ń bẹ̀. Bó ṣe ń bá ilé lò ní dáadáa, ó gbọ́dọ̀ bá kejì náà lò pẹ̀lú dáadáa. Bó ṣe ń sun ọjọ́ mélòó kan lọ́dọ̀ ilé, ó gbọ́dọ̀ sùn lọ́dọ̀ ilé náà. Ó gbọ́dọ̀ wá lọ ṣe kí ni, kó wá lọ ní mẹ́ìlú sọ́dọ̀ ẹnìkan. Fatadharuha kal mu'allaqa. Yẹn ni wípé kó wá fi sọ́dọ̀ ẹnìkan débi wípé wàá wá kọ̀ kejì ilẹ̀. Ó nínú àwọn ìta mọ́ ń sábà gbọ́ nínú èyí tó jẹ́ kí àwọn èèyàn tún máa kórìíra ìníjúyàwó kan lọ. Torí pé ìníjúyàwó kan lọ, nǹkan tó wà nínú ṣẹ̀ríà ni. Ó dẹ̀ wà láti tún ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣe, ṣe pé fún àǹfààní àwọn obìnrin gan náà ni eléyìí tún jẹ́. Torí Allah subhanahu wa ta'ala nínú nǹkan tó jẹ́ ìpìlẹ̀, ó ní fankihu ma taba lakum minan nisa matna wa thulatha wa ruba. Ìpẹ́ ẹ̀fẹ́ nínú àwọn obìnrin ní ìpìlẹ̀ matna méjì ni, mẹ́ta ni, mẹ́rin ni. Wa in khiftum alla ta'dilu fawahida. Tó bá wá ní ìpáyà wípé à mi ní lè ṣe déédéé o, yẹn ni pé nínú owó níná ni mi ní lè ṣe déédéé, nínú ìsùnsọ́dọ̀ ẹnìkan fìkanlẹ̀ mi ní lè ṣe déédéé, inú ìwọ̀ wọn láṣọ ni mi ní lè ṣe déédéé. Tó gbọ́ àwọn èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìṣàmójútó wọn tó yàtọ̀ sí ọ̀rọ̀ ọkàn, ọ̀rọ̀ ìfẹ́, tó bá ti rí pé ò ní lè ṣe déédéé níbẹ̀, kò ṣe kí ni ẹni fàwáhìdà. Ṣùgbọ́n eléyìí ò wá túmọ̀ sí wípé ọkọ ò lè fẹ́ ju ẹyọ kan lọ, torí pé ìfẹ́ ju ẹyọ kan lọ, èyí tí yóò fi máa ṣokùnfà pé kí gbogbo àwọn obìnrin tá bá wo àgbáńlá ayé nínú rẹ́kọ̀dù, ó fi hàn wípé obìnrin pọ̀ ju ọkùnrin lọ. Èyí tó wàá fi sọ àwọn obìnrin di fìtínà fún àwọn èyí tó wà tó lọ ìyàwó lóyún ọ̀dẹ̀dẹ̀, pé eléyìí aláàní ẹmú jọyọ̀ kan lọ, méjì, mẹ́ta. Ìwá ṣe ní méjì mẹ́ta yẹn, eléyìí yóò mọ̀ jẹ́ ìdẹ̀kùn, yóò dẹ̀ tún máa jẹ́ ìnarùn fún obìnrin. So ìnarùn tí ó jẹ́ fóbìnrin yẹn, ìwọ tó yẹ pé ọkọ ẹ oní àìwá àtọkọ ẹni àìmọye lóríṣiríṣi wọn, ọkùnrin wa ní àwọn òka ni, olóòka ni, àwọn ti márédè. Níjọ́ tó bá wá kú tán, ìgbà náà ni baby mama lélẹ́yìí. A wá rí wọn lóríṣiríṣi, wọ́n lè sọ pé eléyìí ó bímọ márùn síbì kan, ó bímọ mẹ́ta síbì kan. Eléyìí tó bá wá sọ fóbì yẹn, ó máa dákú ní ìsàrè. Ṣé ibi tẹ́kù yẹn ṣé lè ràn lọ́wọ́? Ṣùgbọ́n tó bá ṣe pé àbí ń gbà míì ní ọkọ lè máa fìyàwó lẹ̀ sí ilé, Yóò wá ní a ní iṣẹ́ kan lábújá, iṣẹ́ yẹn ó máa gba bóyá oṣù kan, oṣù kan yẹn ìranù ló máa bá lọ. Ìranù yẹn kò ní jẹ́ kó ráyè ṣàmójútó ilé rẹ̀. Àwọn ọmọ yóò wá da ságbádá ìyàwó. Ṣùgbọ́n ilé tó bá jẹ́ pé irú ìyàwó báyìí ó yọnu sí nǹkan tọ́lọ́wọ́n ọba náà yọnu sí ni, tí ó yọ ọkọ ẹlẹ́nu pé irọ́ ànígbà o, èmi nìkan náà ni. Ẹni tó ń lọ fẹ́ níta yẹn débi wípé kò wá ráyè ṣàmójútó òun nínú ilé, yóò di ẹni tó náà máa tẹ́ sílé. Bákan náà ni ọ̀pọ̀lọpọ̀ ọgbà, àbí èyí tó tiẹ̀ gbajúmọ̀ jù, ọkùnrin tó máa ń tí àdáwò máa ń ṣẹlẹ̀ sí àbí tó máa ń ṣáájú obìnrin kú ọ̀pọ̀ gidi gan. Nípa wá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ní opó. Ṣùgbọ́n àwọn tó jẹ́ opó yìí, nínú nǹkan tí wọn ò fi ní jẹ́ opó lọ láéláé, òun ni ìfẹ́ ju ìyàwó kan lọ yóò ṣàmójútó. Sọ àmọ́ awárá àwọn míì tó ṣe pé ó fẹ́ ju ìyàwó kan lọ, wọ́n dẹ̀ tún ṣe kí ni, wọ́n tayọ àlà níbi òfin Ọlọ́run ọba. Ìmọ̀ ó fẹ́ ju ẹyọ kan lọ, kò lágbára àti lè ṣe déédéé, yóò wá di pé yóò fún ilé lówó oúnjẹ, kò ní yà sí kejì léyìí ò dáa. Àìwá dáa rẹ̀ kò túmọ̀ sí wípé kò tọ́nu ṣẹ̀ríà. Ẹni tí ò dáa yẹn, òun la máa ṣe kí ni, òun la máa bá wí. A ní ṣe kí ni, a ní wá torí wípé àwọn nǹkan wọ́n sì wà wù káwá ní àtorí rẹ̀ o, nǹkan yẹn kò tiẹ̀ bá òfin mu ara ni. Fún àpẹẹrẹ ńsìn, ààrẹ lómi tí ó múra tó pèrè lẹ́lẹ́sìn, tó tí bó ṣe pèrè lẹ́lẹ́sìn ni, ó dẹ̀ tún takò Ọlọ́run tọ́lọ́run, ó ń parọ́, ó ń jalè, ó dẹ̀ ń ṣe ìzìnà. Ṣáà sọ pé kò dá kí ẹ̀ kú mọ́ ṣẹ̀sìn, pé tìrẹ tó ń ṣẹ̀sìn ló ń parọ́, ló ń jalè, ló ń ṣe ìzìnà yìí, wípé látara ẹ̀ kí ẹ̀ kú mọ́ ṣe ẹ̀sìn. Àní sọ bẹ́ẹ̀. A ní ìpìlẹ̀ òun náà ní ẹ̀sìn. Ẹ̀sìn ní láti gba àwọn nǹkan yìí lọ́wọ́ ẹ̀ ni. Eléyìí ló wá ya ẹni tó kọ́ tọlọ́run, tó kọ́ ti òfin Ọlọ́run, tó wá ń ṣe àwọn nǹkan tó wù. Àábù yẹn, a ní ṣe kí ni, a ní wo pé látara nǹkan tẹ́ni yìí ti ṣe ká wá da gbogbo ẹ̀ pọ̀, ká wá ní nǹkan yẹn ò dáa. So nínú nǹkan tí sẹ̀rí àṣà àmójútó ẹ̀, òun ni kí ẹni tó ní ju ìyàwó kan lọ kó ṣe déédéé láàárín wọn. Sọ̀rẹ́ lára ìwọ̀ wọn nìyẹn. Lóbìnrin lọ́kùnrin tó ní ju ìyàwó kan lọ, ìmọ̀ ìyàwó àkọ́kọ́ ni, ìyàwó kejì ni, àbí ìyàwó kẹta ni. Bó ṣe ní kẹta, o gbọ́dọ̀ fi ìwọ ìyàwó alákọ̀ọ́kọ́, o gbọ́dọ̀ fi ráre. Bó ṣe ní kejì, o gbọ́dọ̀ wá torí kejì kó wá fi ọkọ lẹ̀. Àbí wọ́n ti dáadáa sọ́lá ọkọ kó wá gbàgbé ẹlẹ́ẹ̀kẹta. Eléyìí ìyẹn ní láti ṣe àmójútó ìyẹn. So lágbègbè yẹn, òun nìkan tí Ànábì sallallahu alaihi wasallam tí ó ṣe àlà fún wa níbi ìṣe àmójútó wọn. Bákan náà, Allah ní wattaqullaha, yẹn pé páyà Ọlọ́run ọba, wa in tuslihu wa tattaqu fa inna Allaha kana ghafuran Rahima. Wọ́n tó bá wá pẹ̀lú gbogbo àwọn ilé ìta sọ yìí, wa in tuslihu, tó bá ṣe dáadáa dáadáa yẹn, ibi tó kù sí nígbà tó ń gbọ́ wà wá náà wá wò pé á mi ṣe dáadáa tó sí ìyá alágbájá, ìyá tàmẹ̀dù nìkan ni mò ń ṣe dáadáa jùlọ sí, tó tún rẹ̀ ṣe, wàtàtàkù, tó rẹ̀ páyà Ọlọ́run ọba, fa inna Allaha ghafurur rahim, pé Ọlọ́run ọba ọba aláforíjì ni. So àwọn èyí tó ti ṣe láṣìṣe yẹn, tó ti ṣe déédéé, Ọlọ́run ọba ṣàforíjì fún ẹ. Lára ìṣàforíjì yẹn, tó bá dọjọ́ gbéǹde alkiyama, irú ọkùnrin báyìí kò ní wà ní ẹni tí ìdajì ara rẹ̀ yóò mọ̀ jábọ́. Tó gbọ́n ní ọkùnrin tí ó ṣe déédéé pẹ̀lú àwọn ìyàwó rẹ̀, tó bá dọjọ́ gbéǹde alkiyama, nígbà tó Ọlọ́run máa ń gbé àwọn èèyàn dìde, Ọlọ́run wá gbé òun dìde ní ẹni tí ìdajì ara rẹ̀ yóò wà mọ̀ jábọ́. Fẹ́ pé ẹni tí ẹ̀nà bá ti wò báyìí, á lágbájá kò ṣe déédéé láàárín ìyàwó rẹ̀, láàárín àwọn ìyàwó ẹ̀, òun ló bí nǹkan yìí. So pé ara rẹ̀ ń jábọ́ ni, ó dàbí pé ásìdì bí kókó mọ yọ ẹ̀gbẹ́ kan ara ni. So eléyìí nínú èyí tí ọkọ ní láti ṣe lójúṣe sí ìyàwó rẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ nínú ẹ̀ bákan náà, òun náà ni an yaghuddu tarfa an ba'di akhta'iha. Yẹn ni wípé kò sí bí yẹn ṣe lè mọ́ wù sí, lọ́kùnrin ni lóbìnrin ni, kò sí màláíkà nínú wa, kò dẹ̀ sí ẹni tí ò lè kó sínú àṣìṣe. Kò wá sí bí yẹn ṣe lè mọ́ wù sí tí ò ní mọ́ kó sínú àwọn àṣìṣe.
So tóbìnrin bá wá kó sínú àṣìṣe ìyàwó èèyàn, ó gbọ́dọ̀ wá wọ́nlẹ̀ kó wá sọ di ọmọ òpóǹlò, kó wá máa bú ìmí gan, kó tẹ̀ wá máa nà pé eléyìí ò dáa. Ìyẹn ó máa ṣàmójúkúrò. Bí ẹ ṣe lè máa ṣàmójúkúrò fún àwọn ọmọ, bẹ́ẹ̀ náà nìyẹn gbọ́dọ̀ máa ṣàmójúkúrò fún ìyàwó èèyàn, torí pé èèyàn náà fúnra èèyàn ni ẹ ò pé ìwọ tó pé tó wá ń fẹ́ kẹ́nìkan pé irú eléyìí òfin ṣe ìtayọ àlà lórí ẹ̀ ni. Sòyàn ní láti máa ṣe àmójútó ibi tí ìyàwó yẹn náà ò bá pé sí. Tó bá ti ń ṣe dáadáa dáadáa dáadáa, yóò tó bá wá ṣe àìdáa yẹn, ìgbọ́dọ̀ wá spark kó wá bẹ́ẹ̀ sí ní faraya gidi gan, kò ní wàá lọlé yín lálẹ́ yìí ni, kò sí tàbí ṣùgbọ́n. Kí náà ní kí ló dé? Ẹ̀wọ̀n oúnjẹ tó ṣe fún mi, gbogbo ẹ̀ ló kàn fi ọjà. Ṣé lè ilé náà ni? Ibi yẹn ti ń pòun gan ni. Àbíkọ́ wọn ni alálẹ́ yìí o, kò sí ẹ̀, gbogbo àwọn aré ló máa dá sí, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kò gbóúnjẹ kalẹ̀ ni, kò dáná fún mi látàárọ̀ tí mo ti lọ. Ó tẹ̀ fẹ́ gbọ́ excuse rárá, bóyá ó rẹ̀ ẹ́ ni, bóyá nǹkan míì tiẹ̀ ló ṣe é ni, àbótẹ̀ fèsì pé àwọn ọmọ ló ṣàmójútó, kò wá ráyè àti dáná. Ṣẹlẹ̀ inú àwọn yìí tí wọ́n bá kó sí láti ṣe yẹn ní láti máa ṣàmójúkúrò rẹ̀. Torí ẹni ànábì sallallahu alaihi wasallam ó ní kullu bani Adam khata'un wa khairul khata'in at-tawwabun. Wípé gbogbo ọmọ ànábì Ádámọ̀ pátá aláṣìṣe ni wọ́n, àmọ́ ẹni tó fi ń dáa jùlọ nínú ẹni tó máa ń ṣe àṣìṣe, òun náà ni ẹni tí tó bá ti ṣe àṣìṣe yẹn, yóò máa ṣẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run ọba, yóò máa túbà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, yóò wá àforíjì lọ sọ́dọ̀ Allah wípé á nǹkan báyìí mo ṣe mistake ni. Ọlọ́run tó ń gba ìtúbẹ̀ ẹ̀dá tó ṣe pé ń gba àmójúkúrò wa, eléyìí náà ó fi ń kọ́ wa náà nípa wa náà ní láti máa ṣàmójúkúrò ara wa. So pàápàá jùlọ obìnrin lọ́dẹ̀dẹ̀ ọkọ. So ìwọ lọ́kùnrin o ní láti máa ṣàmójúkúrò àwọn àṣìṣe tí ìyàwó ẹ̀ bá kó sí. Ẹlòmíì ó fẹ́ràn kó máa ṣàmójúkúrò àwọn àṣìṣe táwọn ará ilé bá ṣe sí, àwọn ọmọọṣẹ́ rẹ̀ bá ṣe sí, àwọn ọmọdọ̀ ẹ̀ bá ṣe sí. Ṣùgbọ́n tó bá kan tìyàwó ẹ̀, in fact yóò ní, ah, ìyá alágbájá, mi expect kìíní lọ́wọ́ ẹ̀. Ẹ ò expect ẹ̀, ṣùgbọ́n àìmọ̀kan ló jẹ́ kó máa wò pé ó expect ẹ̀. Ẹni tó ń sọ pé ó expect ẹ̀ lọ́wọ́ ẹ̀ yẹn, ṣé màláìkà ni àbá ànábì ni? Àwọn ànábì Ọlọ́run ọba ó là aláàsọ wípé àwọn yẹn màásùmù ni wọ́n, ní pé Ọlọ́run ṣe wọ́n ní ẹni tó mórí bọ́ kúrò níbi àṣìṣe. So gbogbo àwọn àṣìṣe wọn èyí tí wọ́n bá ti kó sí mọ́tàkọ́dàmọ̀ tó ti kọjá ní àbí ìtọ́ tó máa ṣe dẹ́bọ́nà bá ṣe promise ànábì, bẹ́ẹ̀ náà ló ń wà fún àwọn ànábì rẹ̀ tó ṣe pé Ọlọ́run bá ṣe àmójúkúrò àwọn ẹ̀ṣẹ̀ wọn. So àwọn ilé yóò ṣe okùnfà pé kíyàn náà, ìwọ tó bá ń wo ipá èmi gangan ò pé, yóò jẹ́ kó lè mọ̀ pé ìyàwó ẹ̀ náà ò pé. Nígbà tó bá kó sínú mistake, wàá lè máa ṣàmójúkúrò àwọn mistake rẹ̀. Ànábì sallallahu alaihi wasallam sọ wípé fa in ra'a minha ma yakra, tó bá rí lára ìyàwó ẹ̀ nǹkan tó kórìíra, fa innahu yara minha ma yu'jibuhu wa yuhibbu, pé eléyìí nìkan tó rí yẹn kò ní kó wá torí ẹ̀ kó lè dànù àbí kó bàjá, wàá tún rí nǹkan míì lára rẹ̀, ma yu'jibu, nínú nǹkan tó ṣe pé nǹkan yẹn máa dùn mọ́ ẹ, ó máa wàá fẹ́ràn ẹ̀, ó máa attract ẹ, wa yuhibbu, tí wàá dẹ̀ fẹ́ràn. So eré wa nínú wípé ìyẹn ó mọ ní ọkàn pé ẹni yìí àwọn oníṣègbè náà ló ti ń ṣe dáadáa báyìí tipẹ́tipẹ́, sẹ́yọ̀ kan yìí ó fi hàn pé èèyàn ni, pé òun náà pé ni. So eléyìí ó wà nù tí èèyàn náà tún gbọ́dọ̀ ṣàmójútó. Torí ẹ̀ lànà bí fi ṣèkìlọ̀ wípé ẹnìkan la yafraku mu'min mu'mina, mùmìnì kan kò ní máa rí nǹkan bínú kan ṣe pé yóò wá jẹ́ kó máa bínú, pé mùmìnì kò gbọ́dọ̀ bínú sí mùmìnì kejì lóbìnrin. Yẹn ni pé ọkọ gbọ́dọ̀ máa bínú sí ìyàwó rẹ̀ ní ìbínú ti tayọ àlà. Nkari aminha khulqan, tó bá rí ìwà kan lára rẹ̀ nínú ìwà tí ó dáa, radiya minha khulqan akhar, á rí ìwà míì tó dáa jù yẹn lọ lára rẹ̀, àbá rí ìwà míì tó dáa lára rẹ̀ tó ṣe pé eléyìí yóò jẹ́ kó tún máa fẹ́ràn ẹ̀ sí. So káwa náà ní percentage yẹn 50-50, 50-50 gan tiẹ̀ tún kéré, Ká ní 90-10, ní pé 90 ní dáadáa tó máa ń ṣe, ká wá fi 10% sílẹ̀ pé a tó ṣe mistake yẹn. So àyè 10% tí yẹn ti sílẹ̀ yẹn, nígbà tó bá wá ṣe é, kò ní jẹ́ kí èèyàn bínú jù, èèyàn máa pé èèyàn ní jàre. So eléyìí náà ní 10% yẹn. So àwa tá a níyàwó lé, a ní láti ṣàmójútó eléyìí, torí bó ṣe kéré mọ́ yẹn, ó wà nù nǹkan tí máa tú ọkọ àtaya ká. Gbàtọ́kọ bá ń bínú pé ah, òun náà ló ṣe lè àwọn èyí tó ṣe yẹn ní àìdá yẹn, àbí èyí tó ṣe nínú nǹkan tó bí nínú yẹn, yóò wá máa wé mọ́wọ́ pé ah, mò ń kà, mò ń kà. Tó bá wá díjọ́ kan ló máa wá bọ́ sí, ó máa wá túká, ah, mi ò tiẹ̀ wá lè gba ilé mọ́, wàá délé yín lénìí, ah, fàtí a máa túká lénìí àbí. So eléyìí instead tó fi ń wé mọ́wọ́ yẹn, kúkú máa wé ṣé kí ni, máa wé síbi àforíjì pé wo obìnrin ní jàre. Ó lẹ́nìkan tí mo mọ̀ tó yẹ pé tọ́ bá ti wá fẹjọ́ ìyàwó rẹ̀ sùn wípé ó ṣe nǹkan báyìí, yóò ní ẹ má bínú, ẹ mọ̀ pé èèyàn ní gbogbo wa, òun náà fi ìjẹ́ èèyàn rẹ̀ ló fi hàn yẹn. Ìgbé so tó bá wá ń wò ní wo pé a ṣebí ẹlẹ́yà ló pe rẹ̀, ṣebí sísá ló pe rẹ̀, ṣebí alájà ló pe rẹ̀, ó ṣe tó wá ń ṣe kan báyìí ni pé gbogbo wa pátá ọmọ ànábì ádámọ̀ ni wa, aláṣìṣe ni wa. Ànábì ádámọ̀ gan fúnra rẹ̀ ó ṣàṣìṣe tó yẹ pé Ọlọ́run ọba ó ju látinú àlìjánnà, ó ju sílé ayé náà. So báwo wá ló ṣe wá jẹ́ táwa ní ẹni tí ò kìí ṣe màláíkà tí ìṣe ànábì kò lè kó sínú àṣìṣe? So eléyìí ó wà nínú ẹ. Lára èyí tó tún jẹ́ ìwọ ìyàwó lórí ọkọ, òun náà ni Allah yu'dhiha wa bidarbiha fi wajhiha aw tuqabbihiha, pé kò gbọ́dọ̀ máa ní lára, kó ṣe é léṣe, àbí kó mú nǹkan tí yóò máa mú sùtá sí i lára kó fi sára ìyàwó ẹ̀, látara pé ó nà á, àbí kó gbá a lójú, àbí kó ṣẹ́ léegun. Gbogbo àwọn eléyìí ó wà nù nǹkan tí ọkọ ò gbọ́dọ̀ máa fi bá ìyàwó lò. Ànábì sallallahu alaihi wasallam ọlọ́kùnrin ò kò dáa kó máa na ìyàwó rẹ̀, pé tó bá wá tiẹ̀ wá di pé wá ṣẹ́ ẹ̀, Allah subhanahu wa ta'ala ó fi àyè lẹ̀ pé kọ́kùnrin kó báyàwó ẹ̀ wí. Ọ̀nà tọ́kùnrin dẹ̀ fi ń báyàwó ẹ̀ wí, Allah ta'ala ó sọ lẹ́yọ kọ̀ọ̀kan nínú Quran wípé nígbà tẹ́ ẹ bá rí àṣìṣe lọ́dọ̀ ìyàwó yín, fa'iduhunna, ẹ kọ́kọ́ ṣe wáàsí fún wọn, wahjuruhunna fil madaji. Tẹ́ ẹ bá ṣe wáàsí fún ẹ pé ìyá alágbájá, wọn náà wò ó kán tó ṣe yóò dáa náà, wọ́n tó ṣe wọ́n náà, ìwọ tó yẹ pé tọ́lọ́run la fi fẹ́ra wa, wọn nǹkan tó wá ń ṣe yìí, èṣù ló ń tiẹ̀ yìí. Tó bá tún rí pé tòun ti bó ṣe pé yìí náà, ó bá tún dìgbọ́n kúmọ́kú. Eléyìí kọ́ mọ̀ nínú ìwà obìnrin. Tó ti pè pé ìyá alágbájá, mi ìfẹ́ nǹkan báyìí o, tó bá dijọ́ kejì báyìí, ó lè dì. Tó bá di pé ó jẹ yín wà lórí tébù o, ó ti ń bínú nìyẹn. Èyí tí ò bá tẹ̀ tó wá ṣe bẹ́ẹ̀, tó bá ní àyà alágbájá kìíní kan, tó bá di ọjọ́ kejì báyìí, òun gẹ́gẹ́ ló máa tó kọ́kọ́ gbéjà kó ẹ. So eléyìí wàá tún wá ní kò wá tàtàrà ẹ̀ pé a ṣèbí wọn mo bá wí lánàá, wípé èyí tó máa kù ni pé kó wá gba níṣẹ́ pé a ó fẹ́ ó dà pé ó fẹ́ mọ gùn mí gàràgà, máa fi hàn pé mi lọ kọ. Sọ àmọ́ fi hàn pé wọ́n lọ kọ. Kódà tí ò bá sọ fún gbogbo á mọ̀ pé wọ́n lọ kọ, á dẹ̀ mọ̀ pé ó légungun. Ṣùgbọ́n egungun ẹ̀ yẹn mọ́ fi hàn lára ìyàwó ẹ̀, tó pé ẹ̀sìn ò fẹ́, Ọlọ́run ò fẹ́, ànábì ò fẹ́. Sòtórí ànábì sọ pé wàhálà tẹ́dìrìbù à máa nà án ní ìnà yẹn pé kó tó di pé wàá bá wí pẹ̀lú nínà ìyẹn, ẹ̀yìn lẹ́yìn yẹn wà wá sí ní àkọ́kọ́. Ẹlòmíràn ní ẹ̀wò ẹ̀fí wálẹ̀ jàre, wá sí àwọn àfáà ní wá sí wà fún èmi ò dẹ̀ kí ń ṣàfà. So pé òun tó rò kí ń ṣàfà yẹn, èyí tó ń mọ̀ ló máa kọ́ ṣe. Kílẹ̀ lèyí tó ń mọ̀? Wọ́n máa ní ẹgbà àbí ìṣẹ́, àbí ìṣẹ́ eléegun lóbìnrin. So eléyìí ò dáa, torí pé o lè gbá lójú, kọ́ ẹ pé ojú tó gbà yẹn ó dẹ̀ ṣokùnfà kó dákú àbí kó tiẹ̀ gbàbẹ̀ lọ. Níbi last year, ìkan wà nínú news tó ṣe pé ọkùnrin yẹn, àkókò mọ bí òyìn yẹn ṣe bó ṣe padà lọ gangan, ṣùgbọ́n akànṣá bá ìyàwó rẹ̀ pé ó dojú délẹ̀ nínú ẹ̀jẹ̀. Ọkọ dà, òun rọ́kọ, ó ti sá lọ.
Bàtà máa wá fi wò ó, wọ́n rí wípé ó dàbí ẹni tí èèyàn gbá. Sọ nínú ìrò ìkan sọ pé ó kàn wà níbi staircase ló gbórí lébẹ̀. Ṣùgbọ́n èyí tó padà tún pọ̀ nínú ọ̀rọ̀ òní pé wọ́n ní òun àtọkọ àwọn gbọ́ pé wọ́n sábà argue. Ṣùgbọ́n lọ́rùn ibi eléyìí pé ó dàbí pé ọkọ ẹ̀ gbá dànù ni. So ìgbá dànù yẹn bóyá wàá forí sọ ibì kan, òun ló jẹ́ kí ó dẹ̀ gbàbẹ̀ lọ. Ṣùgbọ́n látara ìbínú tọkọ ń bí, ó kàn gbàdá, bóyá ó wá rí i pé lágbájá wọn ti kú kó tó sákò ńlé, bóyá kò rí, ó ṣáà sákò ní ilé. Gbàtọ́ fi máa wá pé lágbájá ló ṣe báyìí, ìròyìn wá gbé pé ó pàyàwó ẹ̀ ní kò pa. Ó ní pàtó náà máa dé ẹjọ́ tó máa ró ní ẹ, òun kàn àwọn kan jọ sọ̀rọ̀ ni, ó kàn sọ pé nǹkan tó ṣe yẹn ó dùn mí, ó dùn mí o. Òun dẹ̀ filẹ̀. Òun wá rí i pé wà lọ fọwọ́, ó pé wá gbé orílẹ̀ ọwọ́ báyìí jẹ́ tó ń bínú pé ó dà pé bẹ́ẹ̀ ló wá gbà kú. Ṣé ẹ pé nǹkan yẹn kò wà plausible? Kò ẹ tó yẹ kó kàn gbé orílẹ̀ ọwọ́ báyìí ó dẹ̀ gbà rẹ̀ kú. Báwo lẹ̀ jẹ́ ṣe wá? Ṣé ó gbé orílẹ̀ ọwọ́ ó kàdẹ̀ kan ní ó kàn bínú sọ ọmọ lẹ̀ ni? So eléyìí ó wà nínú wípé tó bá tiẹ̀ jìnnà sí nínà rárá, tí ò bá nà kò ní ṣokùnfà irun ilé. Torí ẹ̀ ni Allah Ta'ala ní wàá kọ́kọ́ pè é ṣe wá sí fún kò pọ́n dandan kó wá ní à kó wá lọ gbé kó wá ní pé inna AlhamduliLlahi nahmadu, kí ló fẹ́ ṣe? Ò fẹ́ ṣe wá sí fún ni. Àwọn nǹkan tí ó gbọ́ lọ́rọ̀ sọ wọ́n náà sọ fún àwọn tí ó wọ̀ lára ipá yàlágbájá ló mí ní tí ìgbé Kùránì wá. Àwọn nǹkan tí wọ́n náà ń gbọ́ nínú wáàsí, ó ṣáà lọ níjọ́ tí wọ́n sọ báyìí, ó gbọ́ ẹ̀hẹ́n. Ìwọ tó bá wá túnmọ̀ wáàsí ṣe tó yẹ pé ẹ̀ẹ̀fẹ̀sìn kọ́ra yín, wọ́n náà máa mọ rí àwọn ìrísí ayé. Wọ́n ní wà tó bá ṣe pé bí àwọn bàbá wa ṣe ń ṣe lábẹ́ ọ̀dẹ̀dẹ̀ mọ̀mọ́ wọn ni, àbí bí àwọn mọ̀mọ́ wa ṣe ń ṣe lábẹ́ ọ̀dẹ̀dẹ̀ àwọn bàbá wa ni, ṣé wọ́n máa bá wọn kalẹ̀? Wọ́n náà wo báyìí báyìí báyìí. Àwọn ilé wà nínú àkàjúwe tí wàá máa fún un ṣe wáàsí fún nìyẹn. Kùránì wá ní tó bá wá ṣe wáàsí fún ó tún wá rí pé obìnrin yìí ó tiẹ̀ tún kọ̀ kò gbọ́ tọlọ́hun, kó ṣe kí ni? Wahjuruhunna fil madaji, kó wá kọ ibùsùn ẹ̀. Ibùsùn ẹ̀ tí wàá kọ̀ yẹn ò ní pé nǹkan tí wàá mọ̀ pé ẹ máa ní jẹ̀ràn ara yín. Bọ́kùnrin ṣe máa ní jẹ̀ràn obìnrin, lobìnrin náà ní jẹ̀ràn. Lára ìwọ̀ tó ṣe pé àwọn méjèèjì ó wà láàárín àwọn méjèèjì síra wọn, wọn ò gbọ́dọ̀ fi dúnra wọn. Ó ní pé wọn ò gbọ́dọ̀ fi oorun dun ara wọn. Kí ìyàwó ní ọkọ òun ó ṣe nǹkan tó bí òun kọ́ ní à kó wá tàka sí tó wá ní àyà alágbájá ó yá ó ní kó wá kó pàkọ́ sí eléyìí ò dáa. Àbí kí ọkọ náà níbo pé kí ìyàwó òun ṣẹ̀hún kó náà wá kọ̀yìn sí kọ́ ní àwọn alágbájá ó yá. Tó bá ti di pé wọ́n ń ṣe eléyìí, tó bá di pé wọ́n ń ṣe eléyìí, ó máa padà di pé ìyàwó mọ̀ fẹ́ wá bòmí síta, wọ́n mọ̀ tó lọ ṣe Ọlọ́run. Ọkọ náà fẹ́ mọ wá bòmí síta, wọ́n mọ̀ ṣe Ọlọ́run. Ṣùgbọ́n Allah ní wahjuruhunna fil madaji, ẹ kọ́ ibùsùn wọn tẹ́lẹ̀ ìgbà máa ṣe wọ́n láǹfààní. Ìkọ́ ibùsùn obìnrin míì wà tó yẹ pé kò ní ṣáwà, tó bá kọ́ ibùsùn ẹ̀, eléyìí tún máa dùn mọ́ dáadáa ni. Yẹni pé ọkọ ní màá forun jẹ́ níyà, ọmọ ìyàwó tó ní fẹ́ forun jẹ́ níyà gan, òun gan ò tiẹ̀ láìkò oorun. So ó bá di pé ẹ̀kọ́ tó fẹ́ kọ́ látàrẹ̀ kò tiẹ̀ wá gbọ́ rárá ni, kó wá múfù lọ sí step ẹlẹ́ẹ̀kẹta. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni wadribuhunna, kó wá bá wí pẹ̀lú nínà. So ìwà bá wí pẹ̀lú nínà yẹn, àyà Kùránì kan sọ alal itlaq ni, ṣùgbọ́n Ànábì sallallahu alaihi wasallam ṣàlàyé rẹ̀ tó sọ dáadáa nínú wípé wà wá ná, ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ gbà lójú. So kò fẹ́ ná ìyàwó ẹ̀ ń sìn, kó wá wò pé ibi tó máa ti dùn jù òun ni wàá ti wàá tó ṣe pé ṣe bó pọ́n fáìn ni, nígbà tó bá ba ojú ẹ̀ jẹ́ fún wàá máa ṣọ́, wàá máa ṣọ́, wàá kàn fún oníṣẹ́ lójú ni. À lẹ́yìn ò dáa. Ìṣẹ́ gan lọ́kùnrin sọ síra wọn haramu ni, pé kí ìyàn wo pé ibi tí màá mọ nà lára èèyàn ò ní kí máa gbá lójú. So tíṣà, ẹ̀yin tẹ́ jẹ́ tíṣà, tẹ́ bá fẹ́ bá ọmọ wí, ẹ má mọ̀ gbá wọn létí.
Àbí wọ́n tó jẹ́ òbí ni ó fẹ́ bọ́ ọmọ ẹ wí, mọ́ gbà létí. Àbáyé ọmọ mi ni mọ́ gbà létí, kó tó wá kan ìyàwó ẹ̀. Sọ ẹni tó ń pọ́n àwọn ọmọ kéékèèké létí, ò gbá wọn létí, tó ń tẹ̀lé hadith, báwo ló ṣe wá ní tẹ̀lé hadith níbi tó ti kan ìyàwó ẹ̀? So mọ́ gbá ìyàwó ẹ̀ lójú. Ànábì ní kò gbọ́dọ̀ nà wọ́n lẹ́yìn tí wàá gbá wọn lójú. Bákan náà ní tẹ́ ẹ bá máa kọ ibùsùn wọn látara pé wọ́n ń ṣe nǹkan tó bí yín nú, ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́ ṣe kí ni wala tahjur illa fi buyutihinna, àyàfi ẹ gbọ́dọ̀ kọ̀ wọ́n lẹ̀ lẹ́yìn tó ṣe pé ẹ bínú sí wọn, ẹ wá palẹ̀ wọn tì, ẹ pa yàrá wọn tì, àyàfi nínú yàrá ẹ ń yàn dì. So tó bá fẹ́ bínú sí àwọ̀ ẹ, o fẹ́ bá a yan di pé o fẹ́ mọ́ di gbọ́ngbọ́n, kò sí wàhálà ń bẹ̀. Tó bá yẹ pé o fẹ́ fi eléyìí kọ́ ni, ṣùgbọ́n inú yàrá náà ni wàá ti máa ṣe eléyìí. Kì í ṣe pé wàá ní mo fẹ́ teach ẹ̀ ní sense, wàá wá sá lọ fún oṣù 6. Wọn nígbà tí ìyá bá pa orí ẹ̀, yóò mọ kí mọ̀ mi, yóò mọ value mi pé èmi lọkọ rẹ̀ mi mò ń náwó lórí ẹ̀. Léyìí Kùránì kọ́ wa lélẹ̀, hadith kọ́ wa. So wàá wà pẹ̀lú ẹ̀ nílé ni, inú ilé náà ni bàbá alágbájá ẹ̀ ṣe kíní kan ni wàá rí ẹ̀kọ́ yìí sí. Ṣé ọ̀rọ̀ àná náà ló wá ń bí inú ni? Kẹ́ ẹ mọ́ bínú. Tó bá rí pé ṣé tó bá rí pé pò kí lélẹ́yìí ó ní kàá tí ó fi wo pé ọ̀rọ̀ àná ló wá ń bí inú, wá pé ẹ pé mo ti yàn aṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kó ti mọ̀ pé pò kí lélẹ̀, kó wá ṣe kí ni, kó wá lo step ẹlẹ́ẹ̀kẹta. So ìwá kọ ilé wọn yẹn, àyàfi tó bá ṣe wípé mọ́sálà kan wà níbẹ̀ pé tí n bá wálé fún ọjọ́ kan, ìyá alágbájá á filẹ̀ débi wípé òun fúnra ẹ máa ronú pìwàdà, yẹn lè ṣe lè tó pa Ànábì sallallahu alaihi wasallam náà ó kọ ìyàrá rẹ̀ lẹ̀, yàrá àwọn ìyàwó ẹ̀ lẹ̀ fún oṣù kan láti lè fi kọ́ wọn lẹ́kọ̀ọ́. So ilé ìyẹn náà lè ṣe tí ìyẹn bá rí wípé mọ́sálà kan wà níbẹ̀. Àmọ́ nǹkan tí ó jẹ́ ìpìlẹ̀ ó ní pé tó bá máa bínú sí ìyàwó ẹ̀, mọ́ bínú sí débi pé wàá wá fi ònìkan lẹ́lé, òní mọ́ wálé mọ́. So léyìí kò dáa. Sotori ànábì ní ẹ má máa nà wọ́n. Bákan náà ni ẹ má máa rún wọn léegun. Ata náà àfáàní tó bá fẹ́ nà wọ́n o, wàá mú pákó pákó bó ṣe fúyẹ́ mọ́ yẹn, kó wá nà, kò dẹ̀ gbọ́dọ̀ mú àmì lára rẹ̀. So eléyìí àwọn mú wá ní àpẹẹrẹ ni. Tí ẹ bá dẹ̀ rí èyí tó tún lè jù bẹ́ẹ̀ lọ tí ò ní ṣe é léṣe, kò lè mú wá, so kó lè bá fi ọpọlọ sínú làákàyè rẹ̀. Ṣùgbọ́n eléyìí ní ọ̀dọ̀ wa ń bí ni o. Tó bá yẹ pé lọ́dọ̀ àwọn òyìnbó ni, in fact àwọn máa pè, wọ́n máa ní kí ni wọ́n ń pè, kí ni wọ́n ń pè títí ìyàwó, wọ́n máa ní bóyá matrimonial abuse or whatever. So inú eléyìí ni pé tọkọ bá ti lè fọwọ́, bí ó fọwọ́ tí ìyàwó ẹ̀ báyìí, tó bá lọ sọ fún àwọn ọlọ́pàá, in fact ó lè lọ ẹ̀wọ̀n gbére nílùú òyìnbó. Látara páwọn ò mọ Ọlọ́run, àwọn máa tún tayọ àlà, àwọn láwọn fẹ́ ran Ọlọ́run lọ́wọ́ ni, àwọn wà tayọ àlà ń bẹ̀. So ọkọ tẹ́ ti mọ́lé pé kó lọ ẹ̀wọ̀n gbére, kí ló kó kù fún ìyàwó ẹ̀? Ó bí fẹ́ tú ìyàwó ẹ̀ lẹ́ pé ó yá, ìwọ máa ṣe ìsìn náà gbére lọ. So ṣùgbọ́n ṣẹ̀rí àmà ní ń mọ́ ṣe bẹ́ẹ̀ yẹn. Hátà ànábì sọ wípé kò ní dá, kò dá fún ọkùnrin kó ṣe wípé ó máa na ìyàwó rẹ̀, ìyàwó ẹ̀ tó nà tán ní alẹ́ báyìí, kó tó wá pè níjọ́ kejì pé ó yá, jẹ́ ká ṣeré, pé kò dáa, pé o gbọ́dọ̀ na ìyàwó rẹ̀ ní ìnà ẹ̀rú. So ìwọ tó wá jẹ́ pé ó ti di nǹkan tá ń bá yí láwùjọ, tó fẹ́ pé tó wá fẹ́ fi hàn pé ọkùnrin ló jẹ́ nílé ẹ̀, àbí wọ́n ní baálé ilé, wọ́n ní àrìjálù qawwamuna 'ala nìsà. Nǹkan tí Kùránì sọ nìyẹn pé àrìjálù, àwọn ọkùnrin, àwọn alá jẹ́ òpómúléró fún àwọn obìnrin. Ìwà jẹ́ òpómúléró yẹn kì í ṣe pẹ̀lú agbára pé máa ń nà tí máa ń nà ọrùn ẹ̀ yìí, á mọ̀ pé èmi ni Mike Tyson inú ilé. Sọ eléyìí a ní ṣe yẹn. Èyí tá a fi máa jẹ́ òpómúléró, bima faddala Allahu ba'dahum ala ba'd. Nínú nǹkan tọ́lọ́wọ́ bá fún wọn ni pé ìwọ la gbé ọlá fún pé wàá máa tọ́jú ìyàwó ẹ̀. Ṣe léyìn ni wàá máa fi jẹ́ òpómúléró lórí ìyàwó ẹ̀, tó yẹ pé tọ́mọ́yá ọkùnrin dà, wọn ni ọkùnrin lélẹ̀, ó ń gbìyànjú, oúnjẹ kò kí ń fi wọ́n ìyàwó rẹ̀, aṣọ tí wọ́n máa wọ̀ lására kò ní fi wọ́n wọn, Bákan náà ni ibi tí wọ́n máa gbé nínú ilé kò jẹ́kẹ́lé jẹ wọ́n níyà. Sílẹ̀ ó wà nínú èyí tí wọ́n gbọ́dọ̀ ṣàmójútó. So lára èyí tọ́kùnrin tó tún gbọ́dọ̀ ṣe lójúṣe rẹ̀ síyàwó ẹ̀, tó jẹ́ ẹ̀tọ́ rẹ̀ sí ìyàwó àbí tó jẹ́ ẹ̀tọ́ ìyàwó lórí rẹ̀, òun náà ni kí ó máa fún ìyàwó rẹ̀ an yajlisa ma'a zawjatiha aw zawjati, ìyẹn ni wípé an yajlisa ma'aha, kó máa jòkó pẹ̀lú rẹ̀, kó dẹ̀ máa ṣe kí nìyẹn, wa yuhaddithaha wa yastami'a ila hadithaha, wípé ila hadithiha, kó máa jòkó tì, kó máa tẹ́tí gbọ́ ọ̀rọ̀ rẹ̀, kí wọ́n dẹ̀ máa fi ọ̀rọ̀ jómi tóró ọ̀rọ̀. Ẹlòmíì tó bá ti ń bọ̀ láti ibi iṣẹ́ báyìí, ó ti ní joint kan ní bóyá nínú street wọn ni wọ́n sọ pé àwọn boys kìíní kan, àwọn tó ti níyàwó lé ní wọ́n yìí máa pẹ́ àwọn ní kìíní kan boys. Àwọn kìíní kan boys tí wọ́n máa ń ṣe yẹn, ibẹ̀ náà ti máa ṣe fàájì, ó máa fi ìyàwó lẹ̀ sílé. So ìyàwó lè ní nǹkan tó ti ń gbé lọ́kàn pé mo fẹ́ kí tí babalábá já bá dé, màá try láti bá wọn sọ kí n gbọ́ àmọ̀ràn wọn lórí ẹ̀. Òwò bá jókòó síta pé ó wà ní club, àbó ń ṣe fàájì, àbó tẹ̀ wá kí n fi gbogbo ọ̀sẹ̀ yẹn gbélé, ọjọ́ Sunday tó bá yẹ kó tún gbélé, wàá tún gba Real Madrid lọ àti Arsenal. Wọ́n ní Real Madrid ń gbá bọ́ọ̀lù lẹ́ni o. Ìyẹn ló wá wò fá látàárọ̀ tílẹ̀ máa fi ṣú. Tó bá tún wọlé, oúnjẹ dà, kó tún jẹun, kó dẹ̀ lọ sùn straight ni. Pẹ̀lẹ́ ò da. Nínú nǹkan tí yẹn fi ń báyàwó lò ní pé kẹ́ ẹ mọ kẹ́ create time. Àwọn olóyìnbó á ní talking time. Talking time, bí yẹn ṣe lè fún yàwó, bẹ́ẹ̀ náà nìyẹn máa mọ fún àwọn òbí yàn. Àwọn náà ní àsìkò tí yẹn máa dìídí ìṣàlẹ́sà pé kákan jòkólẹ̀ ká mọ rojọ́. Ẹni wọ́n pé tíyàwó rẹ̀ bá pè wò ó, ìwọ gbé ẹjọ́ èdè nìyẹn jàre, wọ́n lọ mọ pé ìyá kìíní kan bá bàbá kìíní kan jà lẹ́jọ́ ẹ lọ́jọ́. So kò tí ẹ̀ wá nífẹ̀ẹ́ gbọ́ ọ̀rọ̀ ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ á dàbí ìgbẹ́ létí ẹ̀. So ilé ìyẹn gbọ́dọ̀ fún un ní àsìkò yẹn. Tó yẹ pé tó bá ìkànnì àwọn sàhábà ọ̀dẹ́ aláàánú wọn ní ó wà ní ẹni tó ṣe wípé gbogbo gbà ó mọ tí ìkànnì àwọn sàhábà lọ bẹ́ẹ̀ wò ní wọ́n ní gbogbo gbà tó bá lọ bá, ó máa bá ní ìtúnṣe pé lóru yóò yan náfìlà lóru, tó bá tún di lọ́sàn-án kò tẹ̀ ní ráyè rárá. Ànábì sallallahu alaihi wasallam wọn jẹ́ kó yé wípé wa li zawjatika alayka haqq, wípé bí wọ́n ṣe ní ìwọ̀ lórí ìyàwó ẹ̀, bẹ́ẹ̀ náà ni ìyàwó rẹ̀ náà níwọ̀ lórí ẹ̀. Lára ìwọ̀ ìyàwó ẹ̀ òní pé o gbọ́dọ̀ tiẹ̀ ní àsìkò tí wàá kírètì fún tẹ́ mọ́ jọ sọ̀rọ̀, bóyá tíra lẹ́jọ́ mọ́ wò ní o, àbí nǹkan tí wàá mọ̀ pé àǹkan yìí máa ń dùn mọ́ ẹ̀jẹ̀ tẹ́kàn máa kírètì pé akẹ́tì ẹ̀jọ́ rẹ́rìn, tí ò ní jẹ́ pé táìmù ẹ̀yọ̀kan tí wàá mọ̀ rẹ́rìn òun náà ní táìmù tó bá ti ní ó yá ní ká wọ other room, gbà yẹn nìkan náà ní ẹ̀rín ẹ̀ ẹ mọ jọ jòkólẹ̀. Ànábì sallallahu alaihi wasallam nínú hadith kan tó yí ogun tí ìyàwó Aisha radiyallahu anha tó ń sọ̀rọ̀ nípa Umu Zar'i, ó sọ hadith yẹn ní hadith ogun gan. Wọ́n lélẹ̀ ó wà nínú èyí tí wọ́n máa ń mú táwọn afáà máa fi ṣàlàyé pé ọkọ ní láti máa jòkó tíyàwó ẹ̀ kán máa fara rora wọn, kí wọ́n dẹ̀ máa fọ̀rọ̀ jómi tó ọ̀rọ̀. Eléyìí á tún máa ṣàlékún ìfẹ́ wọn, á máa ṣàlékún àánú tí wọ́n máa máa ní síra wọn. So eléyìí wà nù kọta ànábì jókòó títí tí tó fi sọ gbogbo ìtàn yẹn tán. Bàtó wá sọ ọ́ tán, ànábì wàá tún dákẹ́ kó wà ní kó jẹ́ asọ̀rọ̀mọ́gbèsì pé ṣó ṣáà ti délẹ̀ tọ̀ orúnkún ìmú lọ sùn. Ànábì ní kúntù lákì kàbí zari li umi zari, ìpé ẹni tó mú wá nínú ìtàn yẹn, èmi náà dà gẹ́gẹ́ bí ọkọ rẹ̀ tó ń júwe pọkùn dá gan, ó rẹwà, ó ní ó mọ́ ń tọ́jú òun, ó ra gbá fún òun ra. Ìpé èmi náà dà gẹ́gẹ́ bí Abu Zari lè umi zari, bẹ́ẹ̀ lèmi náà ṣe jẹ́ sí ẹ. Ó kàn jẹ́ pé èmi yàtọ̀ sí òun kọ́yàwó ẹ̀, èmi ò dẹ̀ kọ́ ẹ. So kí dà fẹ́ mú lò ní ibi òun náà, Àìṣà ìyàwó sọ̀rọ̀ ọjọ́ sọ gbà tó sọ délẹ̀, òun náà tún dá sí pé àkàn báyìí báyìí báyìí. So bẹ́ẹ̀ náà ni. So ìgbà míì ni tí o bá lọ́rọ̀ tó sọ, ìwọ náà pé ìyá alágbájá, mo tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ fi lọ ẹ̀. Kódà kó yẹ pé kò sí nínú ọ̀rọ̀ rárá, kódà mo tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ fi lọ ẹ̀, kó dẹ̀ bá sọ.
Tọ́ so bó ṣe rí nánu, kẹjọ máa fọ ọjọ́ mi tó rọrọ̀ àti àwọn ìwọ̀ míì náà tó ṣe pé ó tún wà láàárín lọ́kọ sáya. So nínú àwọn ilé ní ṣókí, òun náà làwọn ilé tí a ti sọ yẹn. Àwọn ilé tá a wá sọ yìí, bó ṣe wulẹ̀ orí títọ́ ọkọ là ń sọ yìí, ó ìkú ti ìyàwó náà. Àti tọkọ débì kan kó tó wá kan ti ìyàwó. Ṣùgbọ́n tó bá di lọ́ọ̀la, inshallah, èyí tó kù ní tọkọ àámúdópin, àárẹ̀ tó mú ti ìyàwó náà tó jẹ́ ojúṣe, torí tóbìnrin bá ń gbọ́ relé yóò mọ̀ dùn mọ́ pé ẹ̀hẹ́n, bó ṣe kọkùnrin máa ṣe nìyẹn, bó ṣe kó máa ṣe nìyẹn. Òun wàá dá yọ ara bí ẹni pé òun tiẹ̀ ní ojúṣe kan sí ọkọ. Ìwọ náà ní ojúṣe ti tiẹ̀. Tó bá di lọ́la, ìwọ náà wàá gbọ́ kí abẹ́ Allah Ta'ala kó mọ́ṣáláì sọ wá ju ọ̀la lọ, kó dẹ̀ fún wa ní ọjọ́ náà lọ́la. Sallallahu wa sallam wa barika ala Muhammadin wa ala alihi wa ashabihi ajma'in.